Welcome to Yoruba class. I decided to make this video beside a cruise Holland American Line going to America tomorrow. As you can see, the cruise is over there. So the topic for today is Ṣàlàáfíà ni. Ṣàlàáfíà ni. And that is, are you fine? Ṣàlàáfíà ni, are you fine? How do we address people to show that we care for them? We want to ask, are you fine in Yoruba? We say, Ṣàlàáfíà ni, Ṣàlàáfíà ni, are you fine? And to show that we understand what the person is saying, we're going to say, Àlàáfíà ni, Àlàáfíà ni, I'm fine. Àlàáfíà ni. I'm going to sing it. Ṣàlàáfíà ni, ṣàlàáfíà ni, ṣàlàáfíà ni, are you fine? And the answer to that, àlàáfíà ni, àlàáfíà ni, àlàáfíà ni, I am fine. And the second topic I'm going to look at is Kí lorúkọ rẹ? What's your name? Kí lorúkọ rẹ? What's your name? Kí lorúkọ rẹ? What's your name? To answer that, we're going to say Orúkọ mi ni. Orúkọ mi ni. Orúkọ mi ni. My name is. Kí lorúkọ rẹ? Kí lorúkọ rẹ? Kí lorúkọ rẹ? What's your name? Orúkọ mi ni, orúkọ mi ni, orúkọ mi ni. My name is. Ó dàbọ̀. Bye.